Bàbá Ìjẹ̀ṣà, kí lẹ rí sí bẹ́jọ́ yẹn ṣe lọ lẹ́nu?
No comment.
No comment.
When it is time.
Ìyẹn pé tó bá tọ́ ọkọ ẹ máa bá a sọ̀rọ̀ àbí?
When it is time. No comment. The matter is still in court, so they are not permitting anybody to say anything. So thank you. God bless you.
Ó dáa, kí lẹ máa sọ àwọn olólùfẹ́ yín?
Ah, kò sí nǹkan kan tí mo fẹ́ sọ fún wọn. Pé thank you. Ẹ ṣé.
Àǹtí Abẹ́ bá wa sọ̀rọ̀.
Thank you. Sorry. Sorry, can you let me pass?
Nínú ọgbà ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó, òun náà ni ẹwà eléyìí tó wà ní agbègbè Ìkẹjà, ibi tí ìgbẹ́jọ́ eléyìí tí ó ní ṣe pẹ̀lú Princess Adékọ̀yà àti Bàbá Ìjẹ̀ṣà eléyìí tí a ti ń bábọ̀ láti bí ijọ́ mélòó kan tó ti gbéra sọ lónìí. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé nígbà tí wọ́n ṣe ẹjọ́ ìgbẹ̀yìn, àwọn èèkàn tó jẹ́ agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà wọn kò sí ní ìjókòó, ṣùgbọ́n lónìí wọ́n wá, oníkálukú wọ́n sì sọ bí ọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kó lọ. Ní tí a gbọ́ nínú ọ̀rọ̀ ilé ni wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tí ó fi ọ̀rọ̀ wá ọmọdébìnrin lẹ́nu wò, tí ó bá sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu pé báwo ni iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bù ú. Nínú ìgbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ arábìnrin yìí, gẹ́gẹ́ bí ó ṣe mọ̀ wípé ṣé lóòótọ́ ni ọmọ yìí ń sọ, gẹ́gẹ́ bí onímọ̀ tí ó kẹ́kọ̀ọ́ nípa kíní tí ṣe pé kàn mú àtàmọ́ àtàmọ̀, lọ́ọ̀yà eléyìí tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ó fẹ́ mọ̀ dájú bóyá ẹni yìí kàn mú ọ̀rọ̀ yìí lórí ni tàbí ó mọ nǹkan tí ó ń ṣe. Ó ní wọ́n ti béèrè àwọn ìwé ẹ̀rí tó dájú eléyìí tí obìnrin yìí ní tó fi mọ̀ wípé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí wọ́n sọ fún, kì í ṣe pé bóyá wọ́n kàn tí ọmọ yìí pé kó wá sọ̀rọ̀ tàbí wípé ọmọ yìí kàn ń sọ gẹ́gẹ́ bí ṣe ní kàn ṣe sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ òun náà ni ó wáyé tí ọmọbìnrin yìí náà tí wọ́n sì sọ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí òye àti ìmọ̀ àti ìwé ẹ̀rí tí wọ́n ní, tí wọ́n sì fi àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó ọ̀rọ̀ ọ̀hún hàn. Eléyìí tí wọ́n sì ṣe níbí lẹ́ni ni pé àwọn ẹ̀rí eléyìí tí wọ́n ní tó wà nílẹ̀ tí a wò gẹ́gẹ́ bí ọmọ òun ṣe, kódà lónìí a wò bí ọmọ òun bí wọ́n ṣe bá sọ̀rọ̀ nínú àwòrán eléyìí tí wọ́n mú wá fún wa, a wò bó ṣe ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú arábìnrin eléyìí tí ó jẹ́ ẹni tó máa ń fọ̀rọ̀ wá ọmọdé lẹ́nu wò, tí àwọn tí nǹkan báyẹn bá ṣe, bó ṣe ń bá wọn sọ̀rọ̀ tó sì ń dá àwọn béèrè pé báwo ló ṣe ṣe, pàápàá jùlọ bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé ní ọdún 7 sẹ́yìn títí di eléyìí tí ó wá di iṣu àtàyànyàn tí ọmọ yẹn sì sọ gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, títí dorí oníkọ́kọ́rọ́, títí dorí bó ṣe wọlé, títí dorí bó ṣe di eléyìí tí ó ṣẹlẹ̀ ní oṣù kẹrin ọdún yìí. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ló sọ. Ẹjọ́ yìí ò tí ì tán síbẹ̀ ò, torí wípé àwọn ẹlẹ́rìí míì wọ́n sì ń retí wọn ní ilé ẹjọ́, eléyìí tí ó mú kí ẹjọ́ yìí kí ó tún gbéra sọ lọ́la padà ní ọjọ́ 21 oṣù eléyìí tá a wà nínú ẹ̀, oṣù kẹwàá. Ìgbà yẹn gan láwa mọ ibi tí orí ẹjọ́ tún ń lọ. Iléeṣẹ́ Kílẹ̀ Arígbọ́ kò ní jẹ́ kí etí yín di sí nǹkan kan eléyìí tí ó bá ṣẹlẹ̀ tàbí kejì nínú ẹjọ́ yìí bó ti ń lọ lọ́wọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ má yín kúrò lórí ìkànnì Kílẹ̀ Arígbọ́.
Ilé ẹjọ́ ló mọ
Ibi tí ọ̀rọ̀ máa forí sọ, ṣùgbọ́n nǹkan tó kàn bẹ́ẹ̀ ni pé ní ọjọ́ tí ìgbẹ́jọ́ wáyé ìyẹn tó kọjá, forensic analyst, kí ló nípa àwọn yẹn, àwọn tó máa ń fi ọ̀rọ̀ wẹ́nu wò lẹ́nu ọmọdé, ìyẹn àwọn ń pè wọ́n ní sẹsẹyẹl. Àwọn yẹn wà ní Èkó bí, wọ́n fi ọ̀rọ̀ wá ọmọ yẹn lẹ́nu wò láti fi òtítọ́ àti òdodo tó wà nínú ẹjọ́ yẹn láti fi múlẹ̀. So nígbà tí ìgbẹ́jọ́ yẹn wá tó kọjá, àwa lọ́yà fún olùjẹ́jọ́ a ò sí ní court lọ́jọ́ yẹn because ó yẹ kí case yẹn kó wá ní ọjọ́ Monday, wọ́n yẹ ọjọ́ tó yẹ kí case yẹn wá. So gbogbo wa dẹ̀ ti ní àwọn ẹjọ́ ní ilé àwọn ilé ẹjọ́ mi ní ò jẹ́ ká lè wá lọ́jọ́ yẹn. So a ti wá ṣe ìfọ̀rọ̀wẹ́nuwò, ìyẹn tó ń pè ní cross examination fún ẹlẹ́rìí tí àwọn olùpẹ̀jọ́ tó ń gbé wá. Ìyẹn nìkan tá a ṣe lénìí, kò jù báyẹn lọ.
Ẹ ń sọ̀rọ̀ nípa pé bóyá ìmúyẹ kan wà tó yẹ kí ẹni tó ṣe ìgbẹ́jọ́ yẹn ní. Ṣé ó ní nǹkan tẹ́ ẹ Ẹ ń sọ̀rọ̀ nípa àmúyẹ tó yẹ kí ẹni tí ó fọ̀rọ̀ wá ọmọ yẹn lẹ́nu wò ó rí tẹ̀lé fi ẹnu ẹ̀ kó ibì kan.
Pé kí ni ẹ̀? Náà ilé ẹjọ́ ló máa ló ní ìyẹn, ṣùgbọ́n gbogbo ti wà ní pé láti fi òtítọ́ tó wà nínú ẹjọ́ yẹn múlẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹjọ́ tí àti ẹlẹ́rìí àti olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ tó bọ́ tó wà ní wọlé lẹ́yìn àtótónu tí àwọn méjì bá ṣe, ilé ẹjọ́ ló máa wá mọ ibi tí ẹjọ́ yẹn tó máa forí sọ sí. Ẹ̀kọ́ ń ṣe àwa láti ṣe.
Bí ẹjọ́ ṣe lọ lénìí, báwo ni kílẹ̀ rí sọ sí bó ṣe lọ lénìí?
Ẹ ó lọ dáadáa, kúrò kan ṣe ìfọ̀rọ̀wẹ́nuwò pẹ̀lú ẹlẹ́rìí tí àwọn olùpẹ̀jọ́ tán gbé wá, ìyẹn ni àwọn Seseyel Foundation àti kí wọ́n lè pa wọn Seseyara, so.
Kí ni ká máa retí lọ́la báyìí?
Àwọn ọ̀la ẹlẹ́rìí mi bọ̀ lọ́la táwọn olùpẹ̀jọ́ tó Máa tó fẹ́ gbé wá, torí àwọn olóyìn ṣe ẹjọ́ àwọn olùpẹ̀jọ́ la ń gbọ́ lọ́wọ́, kò tí ì kan ti ẹjọ́ ti ẹni tó pè lẹ́jọ́.
tí wọ́n fẹ́ gbé wá. Ẹ bá dárúkọ yín sà àti bẹ́ẹ̀ ṣe jẹ́.
Prince Káyọ̀dé Ọlábìrán, ìkan lára àwọn agbẹjọ́rò fún James Ọláréwájú, ìyẹn olùjẹ́jọ́.
Jẹ́jọ́ ẹni tí wọ́n pè lẹ́jọ́.
Ẹni tó pè lẹ́jọ́.
Thank you. Sorry. Sorry, can you let me pass?
Ah.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún rárá rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá ayé ṣe ìyá bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀. Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́?
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́?
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?